Lórí burúkú, ẹ̀sà dọ́ọ̀gì, ẹ̀sà òfò, ẹ̀sà prolapse. Ìsín ni kọ́ ṣẹ̀ṣẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ wá ń gbàdúrà. Ìsín ló ṣẹ̀ṣẹ̀ ń gbàdúrà fọlábànjí. Ìsín ló ṣẹ̀ṣẹ̀ ń gbàdúrà fún. Láti ìjẹta tí Láyọ̀ ti ń ké tantantan pé ṣé ẹ̀ ní bọ́ta, ṣé ẹ̀ ní bọ́ta, ó wá ṣẹ̀ bọ́ta ń sìn, ó wá ní kó máa bẹ gbàdúrà fọlábànjí, kó gbàdúrà fún o, kọ́ lọ́ọ́ mú débi tó lọ láyọ̀ àtàlàfíà. Ìrìn àjò owó ló sọ fún ẹ pé òun lọ? A ti máa ń sọ fún gbogbo ẹ̀yin èèyàn, gbogbo ẹ̀yin èèyàn láti máa ń sọ fún, ẹ kì í gbọ́rọ̀, pé ẹni tó bá ti lọ sún mọ́ ẹ̀sà dọ́ọ̀gì, ẹ̀sà òfò, ẹ̀sà játijàti, ìpè báyìí ẹ̀ ṣe máa polúkúrú muṣu nìyẹn. Ọ̀dọ̀kú mọ́ṣúárì, òbò amrọ̀bà, bí ayé ẹ̀ ṣe máa polúkúrú muṣu nìyẹn. Ṣé ẹ rí bí ayé Ọlábànjí ṣe rí báyìí? Àmà ìtógèlètè tó mífìn àpakúnṣe nírú wọn ń ṣe. Ẹni ọjà ò bá Ọlọ́run jẹ̀dá lọ. Ṣẹ́yìn náà believe pé wọ́n gbọ́ Lábànjí? Èmi ò believe pọ́n gbé o. Èmi believe pé bóyá torí Ọlábànjí ò rí owó, kò rí owó investment sọ fún àwọn èèyàn. Nísìsiyìí tó wá ti sọ pé àwọn bandits gbé òun yìí, àwọn kidnapper, ṣe àmọ́ pé owó ti wọ gáló nìyẹn. Àníta bá ti fẹnu wa ìbá yín sọ̀rọ̀ kẹ̀ máa gbọ́. Tá a bá gẹ́ran fún yín jẹ bí ẹran tí mo gbé dání ṣẹlẹ́ran, tá a bá ti gé fún yín, tá a fi yín gé. Bí mo ṣe fẹ́ yín gé sẹ́rùn yìí tí mo wá ní kẹ́ ẹ gbà, ẹ má gbà á. Kẹ́ ẹ má gbà á. Èmi jẹun lọ́wọ́ ni o, inú ààfin mi ni mo wà. Ẹni bá ti ń ṣe bí ibi á bá, ẹni bá ń ṣèkà ìkà á bá. Ọlábànjí, ẹ̀rù ò bá àyà òkú ẹ̀. Orí ohun tó ṣẹlẹ̀ sí PS Home tí PS Home sáré padà, òun náà fẹ́ padà nígbà tójú ẹ̀ rí ṣoṣo, ó bọ̀ á padà. PS Home padà, ó lọ jókòó jẹ́ gbọ́n mi wọ Ọlábànjí ló rárí wọn náà máa polówó ẹ. Ó fọwọ́ ní 1 million lónìí, ó ní kéèyàn mẹ́rin pín 10 million lọ́la. Kí lẹ̀ ń tà tẹ́ ń jẹ́ sára tà? Kí lẹ̀ ń tà tẹ́ ń jẹ́ sára tà? Ọlábànjí, ẹ wá gbowó jọ lọ́wọ́ gbogbo àwọn èèyàn, mílíọ̀n mílíọ̀n. Ẹ̀yin aráàlú òyìnbó, ẹ̀ ń tíra ìṣá o. Omi là ń mu. Ẹ lè fowó yín kẹ́ fi ra gold, kẹ́ gbé sí bank. Tẹ́ ẹ bá lè gbé sí bank, kẹ́ gbé sí storage bíi tèmi kó tó di pé mo tà á. Ẹ wá gún owó bówó, ẹ kò fọlábànjí kó máa bá yín fi ṣe investment lóṣù 6. Tẹ́ bá fi 30 million síbẹ̀ lóṣù 6, á fún yín ní 6 million. Ẹ̀yin náà ẹ gba 6 million sápò. Ẹ túgbe fún ẹni tó bá fi 10,000 síbẹ̀, á gba iye báyìí. Ẹ dé farm ẹ, ẹ ti dé farm ẹ̀ ná, kẹrí bó ṣe rí. Ṣé gbogbo nǹkan tí Ọlábànjí tó gbé sí kalẹ̀ sínú farm yẹn, ṣé ẹ rò pé ó worth investment tó ń gbà? At least aráàlú òyìnbó tó gbowó fún Ọlábànjí, owó tó wà lọ́wọ́ ọwọ́ Ọlábànjí á tó 1 billion. Ọlábànjí á tó wá máa fowó yín ta káìtà máa fúnyàn.
Olóyún rọ́bà, ó fún ní 1 million. Akànṣá máa pín kiri ṣá. Wọ́n wá náà gbé wọ́n shoot ìyàwó ẹ̀, wọ́n gbé Àṣàbíkiri. Látìgbà yẹn, Àṣàbíkiri ò tiẹ̀ ṣe bẹ́ẹ̀ pé òun rí kò sí ọ̀kan náà àtàdé tó fún ní 1 million recently tó níyẹn náà ń bímọ rọ́bà. Kò sí ìtó kẹ́dùn ẹnu wọn tí bá ṣe láyọ̀ tó ń finá mọ́ wọn back to back àti Samson La tó ń finá mọ́ wọn pé á wọ́n náà gbé kan nínú àwọn vendors ẹ̀, ò sọ nǹkan kan, ò sọ nǹkan kan. Aṣàbíkiri, ọwọ́ epo láráyé máa ń bá ní láwọn bá ní láwọ́ ẹ̀jẹ̀ láti ìjọ́ tó ti gbọ́ Lábànjí. Ṣe wá rí nígbà tí a bá sọ fún yín pé òtítọ́ la gbé dání, àdàbí dẹ̀ ló ń jà. Tá a bá sọ pé òtítọ́ la gbé dání, àdàbí ló ń jà, ipe ẹ̀yin tó jẹ́ wípé ẹ̀ ń polówó ọjà lọ́wọ́ irú àwọn ẹni ibi, àwọn ẹni òfò, àwọn ẹni àdánù tí wọ́n ń polówó ọjà, tẹ̀ ń polówó ọjà, tí wọ́n dẹ̀ ń ṣépè, tó ń bú ẹni innocent person bí Adébíyí Aláṣàdúrà, bí Lizzy Anjorin, ẹ bí Zima ọmọ alálùbáríkà Zainab, tí ò ṣẹ̀yìn, tí ò mọ̀ yín, tó jẹ́ pé àti ìwọ Dọ́kàsì òkété olóyún rọ́bà tẹ́ ń ṣe bí kiri, tẹ́ jókòó, tẹ́ wà nínú òkùnkùn, tẹ́ ń ta fà sínú ìmọ́lẹ̀, ẹ̀ ṣàìmọ̀ pé irú ìbànújẹ́ àti ìbàjẹ́ báyìí ló máa máa dé sí yín. A ní kéèyàn kankan má lọ polówó ọjà lọ́wọ́ Aṣabikiri, wípé Aṣabikiri máa ń ba ayé èèyàn jẹ́ ni. PS Homes ó tètè gbọ́ràn, òun náà jókòó, ó jókòó rápátá rápátá, ó jókòó kàkàkàkà, ó ṣáà àmọ́ tẹ̀ ń rí ń bẹ̀. Bóyá oògùn ló fi ń dè yín mọ́lẹ̀ ni o, bóyá oògùn ló fi ń dè yín mọ́lẹ̀ ni o, àmọ́. Ẹ gbàgbé ṣó òkété. Ìwọ Aṣàbíkiri wá ní prayer for Ọlábànjí, Ọlábànjí Investment Limited. Lord, I trust your infinite mercy and wisdom and love to guide Ọlábànjí. Please grant him a safe and peaceful return home and bring him back to his loved one in good health. Protect him from danger and harm and fill his heart with courage and gratitude. Nígbà tá a bá ń sọ fún yín, wọ́n ní wọ́n sọ fún wọn ní sọ fún ọmọdé kó má jókòó. Wọ́n ní má jókòó sọ̀rọ̀, má jókòó sọ̀rọ̀, ó ní kí lẹ̀ ń sọ lélẹ̀ tó mú dání yìí òun sọ o. Àní sọ fún yín, òtítọ́ la gbé dání, àdàbí làwa fi ń ṣòro. Ọlábànjí Investments, I don't believe you were kidnapped. I believe that o ò ní owó tó fẹ́ fi sanwó fún àwọn investors ẹ, àwọn tó invest sí ọ̀dọ̀ ẹ. O wá fẹ́ ná owó wọn kọ́ wá ransom, o wá ní wọ́n ní kó sọ ransom lákàgbàgàràgbàgàdàgbà bí síwèrè. Have they released bàbá ẹlẹ́dẹ̀ ní? Rárá o, bàbá ẹlẹ́dẹ̀ wọn release ẹ. Ìyá ẹlẹ́dẹ̀, ìyá olórí ẹlẹ́dẹ̀ Àṣàbíkiri ló ṣe prayer fún. Ó gbé caption kan jáde in the last bóyá 1 hour or 2 hours, 29 minutes ago ní olórí burúkú Aṣàbíkiri ló gbé update náà jáde tó ní prayer for Ọlábànjí, Ọlábànjí Investment Limited. Lord, I trust in your infinite wisdom and love to guide Ọlábànjí. Grant him safe and peaceful return home and bring him back to his loved ones in good health. Protect him from danger and harm and fill his heart with courage and gratitude. Kò ní dáa fún ẹ, olórí burúkú Aṣàbíkiri Tòkunbọ̀. Nígbà tó ti lu Ọlábànjí, tó ti mú orí ẹ̀, tó ti fẹ́ fọ́, ló ṣẹ̀ṣẹ̀ wá gbé prayer jáde. Ibo ló wà láti yẹjọ́ yìí? Ibo ló wà láti bí ìjẹta àbí ìjẹrin tọ́nà ti gbọ́ Lábànjí tá a gbọ́ kankan lẹ́nu ẹ? Arrange kidnapping ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ṣèbí nǹkan tí mo sọ náà, arrange kidnapping, kó má lè sanwó àwọn tí wọ́n gbowó lọ́wọ́ wọn, àwọn tó ti invest sínú farm ẹ̀. Ọlábànjí ti náwó, ti fowó yín jẹ, ó ti fowó yín kọ́lé, ó ti fowó yín ra mọ́tò ìgbàlódé.
Gbogbo farm ẹ̀ tó máa ń ṣòyẹn, mi rí mechanized farm, mi ò rí tractor ní farm ẹ̀ rí. Ilé ẹlẹ́dẹ̀ mi rí, ilé ẹlẹ́dẹ̀ kò ju one plot lọ. Ibi tó kádìyẹ sí kò ju one plot lọ, tó dẹ̀ ń gbowó, tó ń gbowó ńláńlá, owó rìgìdì rìgìdì rìgìdì, rágbádá ràgbàdàgbàdà lọ́wọ́ àwọn èèyàn. Wàá wá tọ́ wọn lẹ́nu. Ẹni tó bá fún ẹ ní 25 million, wàá sáré fún ní 5 million lóṣù 6. Inú àwọn yẹn náà dùn, wọ́n bá tún fowó yẹn sílẹ̀ sọ́wọ́ ẹ. Ah, jìbìtì rèé, ará àdúgbò àti mólè o. Esabod olè o, Esabod olè, Esabod olè, Esabod olè, alùpẹ́pẹ́ túpẹ́. Nítorí pé olè ló mọ ẹsẹ̀ olè tọ̀ lórí àpáta. Tí o bá kí ń ṣe olè ní Esabod, tí o bá kí ń ṣe olè ní, o ò ní máa gba àwọn olè láàyè láti wá máa polówó lọ́dọ̀ ẹ. But it was Esabod who always pray for 80% of Yoruba to be kidnapped. Esabod's prayer has just been answered on Olabanji. Bẹ́ẹ̀ ni, Bísí wèrè. Bẹ́ẹ̀ ni, tó bá ní tó bá ọjọ́ tó bá bọ́ sọ́jà, tó bá jù kó onímọ̀ para ilé ẹ̀ ló máa bá. Nígbà tí wọ́n ṣàn pé àwọn àwa báyìí à kì í ṣe Yorùbá o, Odùduwà làwa o. Èmi ò dẹ̀ kí ń sọ èdè Yorùbá lẹ́nu, èdè Odùduwà lèmi ń sọ lẹ́nu. So àwọn tó jẹ́ Yorùbá tí Esabod ń ṣépè fún, tó ń ra èpè fún, tó ń bu èpè lé wọn lórí, àwọn yẹn náà ni inú wọn náà ni Ọlábànjí wà ní ìsìn. Pẹ̀lẹ́ o, aṣabikiri olójú dúdú àgbà bully, wàá dẹ̀ wá sọ fún wa bí tára ẹ kù sí sìn. Ọlábànjí ju 4 million sóun láì gbé láì sọ. Mi ìmọ̀ irú ìpolówó tó ń ṣe tí Ọlábànjí ṣe láti máa san 4 4 million fún ẹ. Mi ìmọ̀ irú ìpolówó tó ń ṣe, mi ìmọ̀ irú ìpolówó tó ń ṣe tí Ọlábànjí lè máa tó tí bá ṣe yí pé investment irọ́ ni. Gbogbo àwọn irú investment yẹn pátá, gbogbo wọn máa ń dojú délé at the end of the day náà ni. Ọlábànjí ọmọlọ́mọ, ó yà ní kọ́ wá kidnap wọn, arrange kidnapping. Gbogbo ẹ̀yin ọlọ́pọlọ yíyòrò tẹ́ lọ invest sí lọ́dọ̀, gbogbo ẹ̀yin tẹ́ gbowó yín fún, tẹ́ ní nǹkan fowó ṣe, tẹ́ lè fowó yín ra gold, àbí kẹ́ fowó yín ra diamond, kẹ́ gbé pamọ́ sínú ilé yín, kẹ́ máa jíwò láràárọ̀ l'abroad. Ẹ̀ ní ìdàtí lọ sí Dubai, kẹ́ máa ra gold yín díẹ̀ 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 díẹ̀, kan ra máa gbé pamọ́ sínú ilé. But torí pé ẹ̀ ń wá quick money, ẹ wà níbi tó jẹ́ yí pé owó tẹ bá tó, tẹ bá mú ₦1, ẹ £1 dé Nàìjíríà, ó máa dowó púpọ̀. Ẹ tún wá gbé owó yẹn náà, ẹ tún wá gbé sí Nàìjíríà yẹn fún èèyàn kan ṣá tí ẹ mọ̀, ẹni kó tún máa bá yín fi tajà. Ẹ ṣàìmọ̀ yìí pé it is a bad investment. Ẹ sá wèrè how market báàmí Káyọ̀dé ṣítà, báwo ni ọlọ́wọ́ ọdọ́ tó jó wólówóló ẹ Esabod, look at how many people PS Home scam. Bẹ́ẹ̀ ni, now Olabanji's turn. Àti bíi pé go and ask around how Olabanji ran to Ibadan after scamming people in Ondo State. Wow, so ó tiẹ̀ ti lọ scam àwọn èèyàn l'Ondo State already. Ẹ ìyá alágbòbó ni Ọlá Masi, how are you? Ṣé ẹ rí i pé Ọlábànjí ó wá gba gbogbo owó lọ́wọ́ àwọn èèyàn tó pátá, ó fowó wọn ṣe àwéṣìṣọ́ ni wọ́n ṣe máa ń sọ lédè Àkúrẹ́, àwéṣìṣọ́ ni. Ó fowó wọn jẹ àkàrà òṣù, ó fowó wọn jàkàrà òṣù, ó wá lọ sá pamọ́ sí ọ̀dà kidnapping. Òun àti Esabod náà jọ dí o, torí ẹ̀ ní ẹ tí wọ́n bá jáde ní ìsìn ẹ̀mọ́rí tí ó mọ jó fìlàfìlà, tí ó mọ gbé fìlà òṣì kan sórí àti wig òṣì kan, táwọn àṣẹ pé Lábàájí tún ti jí 10 million s'account mi. Tọ́lábàájí ò bá fún lówó, kò lè jẹun, kò lè rówó jẹun. Ẹni kí Esabod kò fi náírà account ẹ̀wọ̀n wá, kò sí nǹkan kan, kọ́bọ̀ kò sí bẹ́ẹ̀. Esther Adéọlá, báwo ni? Kò sí kọ́bọ̀ nínú. Kíákíá ló ti máa ní kọ́bọ̀ òun transfer ẹ̀ láti fún B&F, Láti ní kó bọ̀ ń sáré transfer, kó gba kó náírà bẹ̀, kó bọ̀ ṣó ó ṣe kò l'account, OPay account náà ló máa ní. So ẹ̀yin tẹ́ wà l'abroad, mo ní kí wá ṣí etí yín ni, mo ní kí wá ṣí etí yín ni. Wọ́n wọ̀nyẹn, there are things tó jẹ́ wípé kọ́lọ́n kó ṣàánú fún wa. Kò tiẹ̀ fowó yín invest rárá, kò fowó yín invest, ṣe ló ná sórí ara ẹ̀. Ó dẹ̀ ti plan nǹkan tó ṣe yìí, ó ti mọ̀ pé tó bá ti gbá yín dáadáa dáadáa, wọ́n á yà plan pé àwọn àti olójúdú, wọ́n á yà plan pé wọ́n gbóhùn pé ẹ̀yin náà lẹ́tù dáwó ransom, ẹ̀yin tẹ́ invest sọ́dọ̀ ẹ̀ náà lẹ́tù dáwó ransom. Owó tó tí Ọlábánjí tó ti gbà lórí ìkànnì ti lé ní 2 billion. Ní àwọn tèmi mọ̀, àwọn tí mo mọ̀, mo mọ̀ àwọn mẹ́ta tí total investment wọn sí ọ̀dọ̀ Ọlábánjí tó jẹ́ 110 million. Àwọn mẹ́ta péré nìyẹn tèmi mọ̀. Ká tó wá má sọ lóríṣiríṣi, ká tó wá má sọ lóríṣiríṣi tí Ọlábánjí tó ti gbá, oríṣiríṣi tí Ọlábánjí ti gbá. Ẹ rí èèyàn tó ń ṣiṣẹ́ takuntakun, ẹ wá lọ ń kówó yín. Ẹ fẹ́ máa gba 5 million lóṣù mẹ́fà mẹ́fà, ẹ fẹ́ máa gba 3 3 million, ẹ fẹ́ máa gba 2 2 million. Bí P&P ṣe scam tó ṣe gbowó lọ lọ́wọ́ yín rẹ́ẹ́, má wọ́ndà ń gbà mí pé àwọn tó ń kówó wọn sí irú ọ̀dọ̀ P&P nígbà tó lóun tẹja, tó lóun talẹ̀ lẹ́pẹ́, tó gbá yín lọ bí ilẹ̀ bí ẹní, olórí burúkú P&P tó gbá yín lọ títí, ẹ tún lọ bẹ̀rẹ̀ sí kówó yín sọ́dọ̀ Ọlábánjí. Ọlábánjí ni wọ́n ti gbóhùn lọ o. Ẹ̀ ń gbà wọ́n dẹ̀ gbọ́ ẹni tó ń bá yín invest lọ, ẹ̀ mọ̀ kán ti gbé gbogbo investment yín lọ, wọ́n ti gbé gbogbo investment yín lọ nìyẹn. Ẹ rí nǹkan tẹ máa fowó yín rà, ẹ wá lọ dúró síbi tó jẹ́ pé ẹ ti rí nǹkan tẹ́ ẹ fowó yín lọ́ máa sọ pé tó jẹ́ pé ẹ ṣé lùbọ́ lẹ fẹ́ rà, ọmọ ẹran ṣe dé gbá yín. Wọ́n ti gbówó yín lọ o, ẹ sọ pé ó ti lọ. Ọlábánjí, ibikíbi tó bá kidnap ẹ sí, a gbàdúrà fọlọ́run kọ́lọ́run kó tú ẹ lẹ̀, torí àwọn tí àwa náà mọ̀ tó wà tán ṣe investment sọ́dọ̀ ẹ̀ kán lè rówó wọn gbà, ṣùgbọ́n a ti sọ fún wọn náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. So ìyẹn la wá bá yín sọ lálẹ́ yìí, torí pé tó bá jẹ́ ìyá gidi àti èèyàn tó jẹ́ pé ó ní àánú èèyàn ni, àti bí ìjẹrin tí wọ́n ti sọ pé wọ́n gbọ́ Lábànjí yẹn, tí wọ́n ti ní wọ́n jí gbé yẹn, ni wàá ti máa káràmásìkì, ni wàá ti máa sá kiri. Ṣùgbọ́n torí pé o ti fẹnu bà ti àwọn èèyàn gidi jẹ́, àwọn ọlọ́pàá tó ń bú gbogbo àwọn yẹn, ṣé àwọn olóṣó 2017, ṣé àwọn yẹn á bẹ ṣe nǹkan báyìí? Ẹ sọ pé ó ti lọ, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó ti lọ fàáfàá. A ti gbé investment rin lọ, ti gbé lọ. Ó ti lọ fàáfàá, wọ́n ti gbówó yín lọ. Ọlábànjí, ẹ pẹ̀lẹ́ o, ẹ kú àrélù, ẹ kú àjálù nínú quarters yín o. Irú ẹ̀ là máa rí lọ́dọ̀ yín, àní rírú ẹ̀ lọ́dọ̀ wa ń bí o. À ń bímọ, à ń kọ́lé mọ́lẹ̀, à ń ralẹ̀ mọ́lẹ̀, à ń ra mortgage oríṣiríṣi. Àwọn ọmọ wa jáde yunifásitì, àwọn ọmọ wa wọ nǹkan tá à ń rí bí nìyẹn. Ẹ̀yin lẹ mọ̀rú, torí pé ibi lẹ̀ ń ṣe lọ́dọ̀ yín, ibi lẹ̀ ń ṣe, kẹ́ máa jáyọ̀ bọ́, kẹ́ máa fẹnu bà iṣẹ́ oníṣẹ́ jẹ́. Òkété abúkí ọ̀sìn, ọ́fíìsì NMC tó náà lọ lánàá, ṣó ti lọ́bẹ̀? Tó o bá lọ́bẹ̀, ikú gbígbóná máa pa ẹ́, á pa ẹ́, á pa gbogbo nǹkan tó tara ẹ̀ jáde. Abuki ọ̀sìn tó ń jẹ́ Dorcas, ikú gbígbóná á pa ẹ́ tó o bá lọ ẹ́. Kó o walk into NMC ni, kó o gbé placard, kó o wá dúró síwájú NMC, kó o gbé placard, kó o kọ orúkọ mi, kó o máa ṣe wọ́n máa pò mọ̀pò, kó ní wọ́n bully ẹ. Lórí burúkú, ọmọ jálajàla, ọmọ òfò táráyé ń ṣépè fún. Wàá jẹ sọ́nà bàbí ìyà, wàá jẹ sọ́nà bàbí ìyà. Tòní yìí, àwọn tó invest, mo rántí pé ní two thousand and is it 2019, mo lọ sí Dublin ni mo ṣe show yẹn pé Ẹ má invest sí under Ọlábànjí, especially ìgbà yẹn ni Tòkunbọ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní polówó fún ni mo ti rí vision yìí pé ó máa gbowó yín sá lọ, ni mo ti rí vision yìí pé ó máa gbowó yín sá lọ. Àfìgbà tó dẹ̀ pàpà gbowó yín sá lọ, ẹni tán kidnap mo lẹ ti fẹ́ kó rówó fún yín, lẹ wá ń kọ lẹ́tà, lẹ ń kọ lẹ́tà, lẹ ń send voice note. Ẹ tí ì mọ nǹkan kan. Ẹ ó yẹ káwọn ti gba investment wọn, wọn ò gba investment wọn. Kí ló máa pè yín? Haters náà ni. Lòkété náà ṣẹ̀yìn bí àyíká ló káyìn kù ní kí ẹ yọ sẹ́yìn ìdí ẹ̀ pẹlẹbẹ àtọyún rọ́bà tó gbé sínú lòun náà sọ ẹ bóyá haters ni yín. Òun gba so many voice notes, ó sọ̀rọ̀ èdè yàn gidi. Ẹni àbátà káfíra àtùpà tó lóun àjítọ́nà wò, olórí burúkú, ọmọ ọmọ òfò, ọmọ játijàti, ọmọ tí ọmọ tó ọmọ táráyé ń ṣépè fún, ọmọ tó yẹ pé tó bá ti rí báyìí, wọ́n máa sítọ́ sí lára, èpè ni wọ́n fi ń wẹ̀ látòrí dé sàlẹ̀. Ọmọ òfò, ọmọ jálajàla lòun náà sọ̀rọ̀. Èṣù of London, ó lè lórí burúkú, ọmọ àlè, orogún ológun dẹ̀bìtì àyàtí. Wọ́n ṣí ṣọ́ọ̀bù fún ẹ, wọ́n ra lé fún ẹ, wọ́n ra gbogbo nǹkan fún ẹ ní Nàìjíríà. Wọ́n ò rówó ṣe nǹkan kan, ò rówó rí, ò lówó rí, ò mọ́tò náà wọ́n rà fún ẹ ní kó máa jalè kiri, kó gba donation. Nǹkan tó mọ̀ ọ́ ṣe nìyẹn. Bẹ́ẹ̀ ni òkété lọ sọ́dọ̀ NMC, lọ sọ́dọ̀ NMC, kó lọ sọ fún wọn, kó gbé placard, kó bẹ̀rẹ̀ sí ní jójó ẹ̀sìn níwájú NMC, kó ní tiẹ̀ ti bàjẹ́. Tó o bá ṣe bẹ́ẹ̀, ayé ẹ máa bàjẹ́, o máa kú dànù ni. Lórí burúkú, ọmọ ọmọ òfò, ọmọ játijàti. Tá ń lọ ọmọ òfò, tá ń lọ ọmọ ọ̀ràn, ọmọ nǹkan tìbí tó ti sọ báyìí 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 wá, kó o mú lọ sí NMC, òun ò wọ́ọ̀kì fúnra ara òun. Ta ni ẹ́? Lórí burúkú, ọmọ òṣì, ọmọ òfò. Kí n rí ẹ wá, kí n rí ẹ níwájú NMC yẹn, mo fẹ́ rí ẹ mbẹ̀, kó gbé placard ẹ dání. Lórí burúkú, ọmọ jálajàla, ọmọ òfò, ọmọ àdánù. O tí mọ nǹkan tó máa ṣubú tiẹ̀. Ṣèbí wọ́n fẹ́ onáyé ìyá ẹ̀ Adébísí máa bàjẹ́ sí ẹ lọ́wọ́ ni. Kì í ṣẹgbẹ́ ìyá ẹ̀, wàá lanu gbàgà, wàá máa bú èmi. Mo wá rò kó máa jẹ́ tán, ó lè jẹ́ tán náà. Nǹkan tó mú ẹ fẹ́ ba ìdílé Lizzy Anjorin jẹ́, tó mú ẹ fa Fọlá babẹ́, tó yẹ pé at the end of the day, Fọlá tó fà babẹ́ òun kò sọ thank you sí ẹ. Kí láyé Fọlá òun túbọ̀ ń bàjẹ́ sí, ayé tiẹ̀ náà ń bàjẹ́ sí. Lórí burúkú ọmọ. Ẹ tiẹ̀ wá sọ pin NMC, ẹ sọ di nǹkan gidi. Ojú yín ló ti rí bàbàrà. Ojú àwa tá a ní gan kì í ṣe bàbàrà. Lójú mi kì í ṣe bàbàrà, because kágbàdo tó dáyé, kí n tó di nọ́ọ̀sì, nǹkan kan ni mò ń ṣe. I became a nurse at the age of 45. So what am I doing before the age of 45 kí n tó di nurse? Was I not doing something? Was I not doing something? Eh? Was I not doing something? Do I not have my skills? I have my master's degree before I came abroad here. Kó lọ. Eh? Wọ́n á gba pin number. Ẹ máa gba pin number tó bá fi jẹ́ pé mi ò sanwó school mi ló kù. Ṣùgbọ́n tí n bá sanwó school mi, ẹ̀ lè rí pin number mi gbà. Èmi fúnra mi ni màá fi ilẹ̀ ńgbà tó bá wù mí láti sọ pé mi ò ṣiṣẹ́ yìí mọ́. Ìyẹn olórí burúkú táráyé ń ṣépè fún. So gbogbo ẹ̀yin tẹ́ invest sí under Ọlábánjí, ẹ kú ọ̀fọ̀, ara yín lẹ ṣe, ara yín lẹ̀ ń dá lóró, ara yín lẹ̀ ń dá lóró. Èmi kọ́ bí ení bí ení. Ó yà mí lẹ́nu fún yín o, because I don't know why you do such things. Kẹ́ ẹ ra lẹ̀, kẹ́ mọ̀ pé ilẹ̀ yìí o, ẹ rà fún land bank ni o. Ọjọ́kọ́jọ́ tó bá wù yín o, ẹ máa tà á. Ọjọ́kọ́jọ́ tó bá wù mí o, máa tà á. Tẹ́ bá dé lè ṣe yẹn, ẹ invest in gold.
Kẹ máa kó ẹ̀ṣọ́ yín sọ́rùn. Ó ṣòro kalẹ̀ máa rà, bó ṣe à ń ṣe ní kẹ máa kó sọ́wọ́, kẹ máa kó sọ́rùn nílùú òyìnbó ń bí yìí. Nígbà tí sì tẹ kówó yín fọlábànjí, Ọlábànjí ti fowó yín jẹ tùdù àtẹ̀pà, ó ti lọ. Ẹ sọ pé ó ti lọ. Don go be that. Èlò náà tiẹ̀ sẹ́ pé kó wá fi gbọ́ Ọlábànjí lẹ̀ ransom? Èlò náà ni kó wá sọ fún ransom ẹ̀ tó abá yín kẹ́dùn ohun tó lábíyamọ là wá o. Ọlọ́run jẹ́ kán bá yín release ẹ̀ láyọ̀ àtàlàáfíà, ṣùgbọ́n owó yín ti lọ, owó yín ti lọ. Àwọn ọmọ ẹ̀ náà lẹ́yìn ìgbà lẹ́nu ọjọ́ 3 yìí tí ọ̀gá wọn tó ti gbé ọ̀gá wọn ní gọ́ọ̀mù ṣe èrè, ẹ mọ̀ pé àwọn ọmọ náà ti kó ẹyin, wọn á ti kó gbogbo nǹkan tó fẹ́ kó, ìyẹn iléeṣẹ́ á ti dàrú. Ẹ adẹ̀gbọ́ pé wọ́n shoot ìyàwó rẹ̀ lẹ́sẹ̀, so ìyàwó ẹ̀ náà á sì máa treat ara ẹ̀ tó. Aṣàbíkiri lẹ́yìn ọjọ́ 4 ló ṣẹ̀ṣẹ̀ wá lè bọ́ ta ojú tì ẹ́. Ó ṣáà rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀. Ẹni tó bá bá rú ẹ ṣe náà, ibi náà ló máa ń gbẹ̀yìn ẹ. Ikú bàyàn láyé jẹ́. Ẹni táyé ẹ bá ń ṣe rere, tó bá bá rìn, ayé ẹ máa bàjẹ́ ni, torí pé àgùntàn tó bá bá já rìn kọ́, ó máa jẹ̀gbẹ́. Ah, ó máa ṣe o, ó ṣe o. Mo bá yín kẹ́dùn o, mo bẹ́ẹ̀ kẹ́dùn o. Ẹ̀sàdọ́ọ̀gì aṣàbíkiri, ọmọ òfò, ọmọ àdánù, mo bẹ́ẹ̀ kẹ́dùn o. Lọ túwọ̀ ẹ ṣe. Ìyá Wálé, lọ túwọ̀ ẹ ṣe káwọn ọmọ ẹ lè rọ́nà lọ. Ìwẹ́ ò dáa, àwọn tó ń bẹ rìn náà, ìwà wọn ò dáa. Ẹ wò bẹ́ẹ̀ ṣe kárí jọ tí gbogbo ẹ̀ wá dé bá yín lọ́tún, tó dé bá yín lọ́sì tó. It is well o. A ní káwa wá create awareness ní o, ṣùgbọ́n ẹlẹ́dẹ̀ mélòó ló ní ní ibi tó invest 25 million sí? Wọn ò tí release ọlá wọn ìrìlí bọ́lá ti release ẹ̀. Wọn ò release ẹ̀, wọn ò tí release ẹ̀ o. Bísí, wọn ò tí release ẹ̀ torí ó ṣẹ̀ṣẹ̀ kọ́ síbẹ̀ ń sìn ní pé kọ́ bóun gbàdúrà fún kó délé láyọ̀. Òun ní tí mò ń kà ń bí bóná ti release ẹ̀. Bó ló ti rí? Bó ló ti rí? Àbúrò mi ti bẹ́ bọ́ta. It is well. Ẹ jẹ́ fi ilẹ̀ gbogbo yín, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Tóyìn Ìdó Ọ̀gọ̀gọ̀, ká lọ wo nǹkan tí Tóyìn sọ ń bẹ̀. They kidnap him. They didn't kidnap him. Ìwọ ló mọ Ayọ̀ Akínwọ̀n kidnap ẹ̀, ìwọ náà kidnap ẹ̀, ìwọ náà kidnap. Kí ló wá dé tí gbogbo èèyàn sọ pé wọ́n rí investment wọn gbà? Ẹ kóra yín sọ̀hún òjèrè, wọ́n á máa wíru, á máa wíràn. Ó ṣe kọrúkọ Ayọ̀ọ́lá Akin. Wọn kidnap ẹ̀, ìwọ náà kidnap. Wọn kidnap ẹ̀, wọn kidnap ẹ̀ ní olórí burúkú aṣábíkiri kọ ló kọ síbi pé kọ́ máa bá òun kọ́ ló kọ síbi pé kọ́ máa bá òun prayer for Ọlábànjí àbẹ́tí ẹ̀ di. They just call on Mama's show. Who? He just call on Mama's show. Ẹ̀ṣàwèrè just spoke to her on ẹ̀ bóyá to him, bóyá wọ́n stage manage ẹ̀ ni ẹ̀ ṣáà. Ok, kí ló wá kọ síbẹ̀ sí? Mọ́mí, he just called on yẹ ìwò show. Ẹjẹ́ àgbọ̀n, ẹjẹ́ àgbọ̀n tó sọnù show. Ó ní wọ́n kí ló wá kọ síbẹ̀ sí? Ẹlẹ́nu gbàsí àgbàsí àìrí bó ṣe rí. Ó dáa, tèmi ṣáà ní pé ẹ má invest sí ọ̀dọ̀ ẹ̀ mọ́, ẹ má invest sọ́dọ̀ ẹ̀ mọ́. Mummy, you didn't understand me. Oh, mo understand ẹ̀ ń sìn. Wọ́n ní kidnap ẹ jèrè ọmọ ọlọ́mọ. Àníkẹ́ máa kọ comment yìí kó máa yé èèyàn. Kí ló ló ṣe é? Kí ló wá ló ṣe òun tóun? Kí ló ló ṣe òun? Kí ló dé tó fi ìbọn fọ́ ẹsẹ̀ ìyàwó ẹ̀? Kó ṣe mọ̀ kó máa wá sọ bẹ́ẹ̀ yẹn. I mean, ó máa wá sọ bẹ́ẹ̀ yẹn fún yín, ó máa wá sọ bẹ́ẹ̀ yẹn fún yín torí pé investment kó tún lè bá rówó gbà lọ́wọ́ yín sí ni. Ó fẹ́ fi gbowó lọ́wọ́ yín ni. Ẹ̀sán onírọ́. I know Ayọ̀lá Akins pẹ̀lú ọkọ mi ìmọ̀ pé wọ́n ni. So kí ni wọ́n ṣe kó ṣẹlẹ̀? Kí wá ló sọ pé ṣẹlẹ̀ sóhun? Ṣó ní wọn kidnap òun ni? Kí ló wá ló ṣẹlẹ̀ sóhun? Ó ní wọn kidnap òun. Ń tá a gbọ́ là ń sọ lórí íńtánẹ́ẹ̀tì. Esabod náà sì ti kọ́ bẹ̀ lẹ́nu nísìnyí pé kọ́ pray fún kó tó wá ṣẹ̀ jáde ń sìn.
Ẹ kúkú gbogbo ẹ̀ náà lẹ́kùkú gbọ́, gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ as time goes on. Àṣírí ibẹ̀ ó máa tú sí gbogbo wa lọ́wọ́. Ẹ jẹ́ kí gbogbo wa.